Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọpẹ́ ní fọlọ́run bàbá o. Tí bá ti ní gbogbo ìní dúpẹ́. Wọ́n tó bẹ̀ ojú bẹ́ẹ̀ lọ máa sọ. Tí bá ti ní gbogbo ìní dúpẹ́. Ó tó bẹ̀ ojú bẹ́ẹ̀ lọ máa sọ. Àlàbí ọjọ́ ìran wà lógún lóṣù 55 lórí 27th of November, year 2022. Mo dúpẹ́ Ọlọ́run bàbá ìwé. Àlàbí ọjọ́ yẹn máa yóò máa sùn. Tí wọ́n láti wọ́n tí ò pé pé kí ni? Olùwà wọn pé kí wọ́n padà. Lọ́wọ́ tí wọ́n ọmọ ọjà. Àwọn ọjọ́ ìmọ̀lẹ̀ bàbá sí bàbá bàbá. Gbogbo ọba ọgbẹ́ mi tèmi ìfàsùnmá. Gbogbo ọ̀nà Ọlọ́run tèmi ní kámi. Ètò ayé mi nígbà ẹ̀rọ kọ́kọ́ kọ̀ọ̀rọ̀. Àti òmìnira mi ìṣòro olùkù. Èmi náà wọ́n fẹ́ wọ́n padà bí ọmọ dọ́sọ̀. Ó tẹ̀ sí kọ́kọ́rọ́ òfin. Ó ti bọ́ o. Ó tẹ̀ sí kọ́kọ́rọ́ òfin. Mo ti mo fi òkú. Ó jẹ́ ká ní kọ́kọ́ mi. Ọba mi tó gbórúkọ rẹ̀ wá sí o. Alágbádá. Afọ́kọ́ yóò bá. Ẹ ò ní ẹ tún àánú láti gbà o. Ẹ ò ní ẹ tún àánú láti gbà. Takùn wa yẹni òsì níjọ yẹnu omi tó jẹ gbádùn kan kọjá kó. Ara tó sùn ní bùsùn kan ti bá tó kiri. Traffic ayé ti gbé mi máa sọ tí wọ́n mọ̀ o. Láàbò wà, lọ́rùn mọ́ wà, òye mi aláyé kan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye láti gbà o. Ẹnu mẹ́ta ló fi fi hàn mí. Tó èmi, àṣàrẹ́ ò máa dẹ́nu ró máa gbà kan o. Wọ́n ní méjì méjì ni ó láyé mi lẹ́ni àròpin mẹ́fà dàdọ́ ní ìtòǹgbà yìí. Láyé péjọ bí ẹ̀rọ kó tó dé o. Báwo
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.